Ẹ káàsán, ẹ kú ọjọ́ mẹ́ta. Ṣàlàáfíà ni mo bá yín. Àjíǹde ara máa jẹ́ wa. A ní ṣàárẹ̀. Ara pápá ńlá abẹ́tu, ibi gìjàgìjà ńlá abẹ́kùn, ibi gìlọ̀gìlọ̀ ńlá bá kòkò ara fi dáńtìrẹ́fẹ̀ ìta gbangba làbẹ́wé ajílékege. Òjòjò níṣòwò kó má nàjà. Kókókó lára tá ń bẹ, kókókó kókókó lára èmi àti yín ò máa le. Lágbára àṣẹ Èdùmàrè. Ẹ pẹ́ rí mi. Tí n bá ti ní àwọn nǹkan tó funny tó sì ń dùn mí, ó máa ń funny ṣùgbọ́n ó máa ń dùn èmi. Òun ló máa ń fà á tí mo fi máa ń rẹ́rìn. Òun ni mo máa ń wá báyẹn. Ọ̀rọ̀ kí ni mo fẹ́ jẹ́ kí ẹ̀yin èèyàn mi jẹ́ ká jọ pé wò. Torí mo rí pé àwọn èèyàn ń gba ti nǹkan tá à ń ṣe. Mo kí yín lọ́pọ̀lọpọ̀. Tó bá yá lágbára àṣẹ Èdùmàrè, ìgbéga á dé bá nǹkan táwa náà ń ṣe jù báyìí lọ lágbára àṣẹ Èdùmàrè. À ń ṣiṣẹ́ lórí ẹ̀. Ọ̀rọ̀ kí ni mo fẹ́ jẹ́ ká jọ pé wò lénìí, kí n dẹ̀ sọ àwọn one or two things nípa ẹ̀. Òun ni ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí Olúwo sọ. Màá wá dà á pọ̀ pọ̀ mọ́ nǹkan tó ṣẹlẹ̀ l'Ógùn State nípa ọ̀rọ̀ tí wọ́n ń sọ nípa ọ̀rọ̀ ọlọ́ba dé. Olúwo ní Ifá kọ́ ni ó yan ọba mọ́, wípé governor ni ó yan ọba, pé ọba tí ó bá gbójú gbóyà tó bá lè sọ pé Ifá ló yàn òun kó bọ́ta. Àwọn ọba tí Ifá sì yàn, àdúpẹ́ wọ́n ti ọba tí Ifá yàn ti dá lóhùn nídẹ̀yìn yẹn tí gbogbo wa mọ̀ dáadáa, ọba Kúta. Àkọ́kọ́ náà, ẹ wo ọba tí Ifá yàn, ọba Kúta. Ẹ wo Olúwo tí governor yàn. Ọba Kúta sọ̀rọ̀ ní Yídì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Yídì ìlú wọn, gbogbo wa la rí fídíò yẹn. Ẹ wo làákàyè, ẹ wo àgbékalẹ̀ ọ̀rọ̀, ẹ wo ìjẹ́ ọmọlúàbí, ẹ wo ọpọlọ lórí ọba tí Ifá yàn, kẹ́ ẹ wá fi wé ọba tí governor yàn. Àkọ́kọ́ náà, àwọn tó jẹ́ ọmọ Yorùbá tí wọ́n ti pick, tán ti gbọ́n, tán ti pick, tó fi dórí irú wa yìí gan, tá a fi wò pé ibi tán ń fà wá lọ nípa ọ̀rọ̀ ẹlẹ́sìn dé, tá a bá lọ bẹ̀, ìran Yorùbá á parẹ́. Ó ń dùn wọ́n irú nǹkan tó Olúwo ń ṣe yẹn, ṣùgbọ́n èmi á sọ fún yín pé ẹ má jẹ́ ó dùn yín, ẹ má jẹ́ ó dùn yín. Ṣé ẹ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí ìṣẹ̀ṣe ìbílẹ̀ ó ti kú tòdì ẹ̀sẹ̀nsà pé díẹ̀ ló kù kan gbé sí. Gbogbo attack tí àwọn ń ṣe fún ìṣẹ̀ṣe yẹn, gbogbo attack tí wọ́n ń ṣe fún ìṣẹ̀ṣe yẹn, òun náà tún fi ń jí padà. Àbọ̀rọ̀ mi ò yé yín. Ó ti kú tẹ́lẹ̀ débi pé díẹ̀ ló kù kan gbé sí. Gbogbo attack bọ́n ṣe attack ìṣẹ̀ṣe yẹn, òun ló fà á tí ìṣẹ̀ṣe fi ń jí padà. Kákò mbẹ̀ lórí pé wọ́n wá yan ọba, wọ́n yan ọba ní ilẹ̀ Yorùbá. Tí ọ̀rọ̀ tó Olúwo sọ òótọ́ ni ń pé governor ló yan ọba nísìn, ṣùgbọ́n tí àwọn governor bẹ̀rẹ̀ sí ní ẹnu ní orí ọ̀rọ̀ ọba yíyàn ní ilẹ̀ Yorùbá kò tí pé 20 years. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, Ifá ní yanba, àwọn àgbààgbà ìlú ní ó yanba. Kí n wá fi èyí tí èmi náà mọ̀ àti pé kí ló fà á tí wọ́n fi ń dífá fi yan ọba, kí n fi ṣe example fún wa. Nígbà tó fẹ́ yan ọba ìlú tèmi, nígbà tó fẹ́ yan ọba ìlú tèmi, ọba ìlú Ìjòfìn ní Ìpókíà Local Government l'Ógùn State, nígbà tó fẹ́ yan ọba ìlú tèmi, tásìkò tó tán fẹ́ jọba, ibi tó ti kan governor màá sọ fún yín, ibi tó ti jẹ́ pé ìlú ló fẹ́ decide màá sọ fún yín wípé ìlú ti fẹ́ jọba báyìí o, ìlú wa yìí fẹ́ jọba o, ìlú wa yìí sì wà ní abẹ́ àkóso Ìpókíà Local Government o, Ní Ogun State o, ẹ gba àṣẹ látọ̀dọ̀ ìjọba pé àti ìlú wa, ní orúkọ ìlú ni, kódà kì í ṣe lórúkọ ẹni tó fẹ́ jọba, lórúkọ ìlú pé ìlú wa yìí o, àti tó afẹ́jọba o, àbọ̀bà kan gbèsè afẹ́jẹ̀mí o, ẹ gba àṣẹ. Ah, ok o, go ahead. Ó wá kù sọ́wọ́ àwọn àgbààgbà ìlú. Báwo náà ti ń yan ọba ní ilẹ̀ Yorùbá? Kí ló fà á tán fi ń dífà? Wọ́n fẹ́ kì í ṣe pé wọ́n á kankan déédéé gbé Ifá ló kàn máa dárúkọ ẹnìkan fún wọn. Ifá ò lẹ́nu tí ó fi sọ̀rọ̀. Ẹ béèrè lọ́wọ́ Ifá ni kí Ifá tó sọ̀rọ̀. Ifá ò lẹ́nu báyìí pé ẹ gbà ẹ ó wá sọ fún un, ẹ lọ ọ̀dọ̀ ẹ, ẹ lọ béèrè ni àwọn tó nímọ̀ pé ó wàá ṣẹ̀ṣẹ̀ tú fún yín pé báyìí kàṣà, báyìí káwòdì. Ẹ bí Ifá, ẹ ní Ifá ò yan ba ìgbà tẹ́ ẹ lọ bá tẹ́ ẹ béèrè nǹkan kan mọ́. Èyí tó ṣojú mi tí mo lè sọ báyìí ló fà tán fi ń yan Ifá, tán fi ń lo Ifá fi yan ọba ní ilẹ̀ Yorùbá. Ìgbà tá a fẹ́ jọba ń lu wa, àwọn àgbàlagbà wọ́n forí korí, ọba ti tó jẹ báyìí. Náà bá mú, náà bá pè é nígbà yìí náà ti ṣe tọ̀dọ̀ ìjọba, náà bá pè àwọn babaláwo tí ó dìfá, wọ́n tó owó kọ́lẹ̀ fún babaláwo. Àwọn ọmọ tá a fojú sí rèé, àwa ò fẹ́, àwa àgbàlagbà a fẹ́ jẹ, ṣùgbọ́n àwọn ọmọ ìlú wa tá a fojú sí, tá a fojú sí, tá a fojú sí lélẹ́yìí. Ifá bá wa, bá wa, bá wa. Ìgbà tí ìsì ṣe pé kan nu wọn ti mọ ara ẹ̀ tẹ́lẹ̀ tó fẹ́ lọ bíráìbù fà. Ìkànnù wọn ò mọ̀ pọ́n ń ṣètò kan lẹ́yìn àwọn tó fẹ́ lọ bíráìbù fà. Ifá, gbogbo àwọn tá kọ́kọ́ tó fún fa, Ifá ní kò sọ́nà ńbẹ̀. Tá dárúkọ wọn fún fa, Ifá ní kò sọ́nà ńbẹ̀. Bá ṣe ń dárúkọ eléyìí, tá bá gbé Ifá nalẹ̀, kò wọ́ọ̀kì. Bá ṣe ń dárúkọ eléyìí, tá bá gbé Ifá nalẹ̀, kò wọ́ọ̀kì. Kí ni Ifá rí tí yóò fi máa sọ pé kò wọ́ọ̀kì ni pé ẹlòmíì lè jọba kó jẹ́ lẹ́mìí kúkúrú. Ifá kọ̀, Ifá ò ní fẹ́. Àbí ní àtijọ́, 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 àtijọ́ tí wọ́n ti mọ̀, o gbọ́ pé ẹnìkan jọba ńlẹ̀ Yorùbá rí kó kún kékeré. Torí wọ́n ti ṣèbéèrè. Ifá ò ti reveal ẹ̀ fún wọn pé ẹlẹ́mìí kúkúrú ni, Ifá ò ní jó dé orí oyè. Ẹlòmíì, ìlú lè má fẹ́ rójú, kí ìlú má ráyè ní táìmù tiẹ̀ kó má jẹ́ ẹni tí ìṣẹ̀dá ẹ̀ jẹ́ kó jẹ́ leader, kó jẹ́ adarí. Ifá ó kọ̀, táìmù eléyìí ò wọ́ọ̀kì. Àwọn nǹkan tí wọ́n fẹ́ mọ̀, tán fẹ́ mọ̀, tán fẹ́ mọ̀, tán fẹ́ mọ̀ nípa hidden something bẹ́ẹ̀ yẹn, òun ló fà á tí Yorùbá fi ń lo Ifá. Ifá ni atọ́nà tó fẹ́ ṣe revelation fún wọn pé ókè o, ẹni tẹ́ mórúkọ ẹ̀ wáyé o, báyìí lọ̀rọ̀ tí ẹ rí o, ẹni tẹ́ mórúkọ. Nígbà tó fẹ́ yan ọba ìlú wa gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ bọ̀, ìgbà tí gbogbo orúkọ tó mú fún Ifá ní kò wọ́ọ̀kì, ìgbà last ìkànnú àwọn àgbàlagbà gẹ́gẹ́ bí àwọn òṣà ní sí ìjòkó, ṣùgbọ́n nǹkan tá a padà gbọ́ lẹ́nu wọn, ìkànnú àwọn àgbàlagbà ló padà dárúkọ pé ó tún wọ ọmọ wo lọmọ tó tún jọmọ ológo ń lu yìí lásìkò yìí, ó kàn wò sàkún, ó kàn, ẹ tún bá a gbọ́ orúkọ lágbájá wò, wọ́n máa gbọ́ pẹ̀lú Ifá báyìí. Ifá píìkì ni, òun ló fi jẹ́ pé Ifá ló yan ọba ìlú tèmi o. Ìgbà tó jẹ́ pé táìmù ẹ̀ ní ìlú ó tòrò, tí ìlú á dáa, tí ìlú Ifá ti rí pé ọmọ ológo orí tí ó ìdẹ̀yìn tí wọ́n ti mú kábíyèsí tán ni bàbá tèmi ń sọ fún èmi. Nídẹ̀yìn tí wọ́n ti mú ẹni tó jẹ ọba ìlú wa tán ti mú, tó ti jẹ, tó tán ti mú pé òun lọ́ba ni bàbá tèmi ń sọ lójú tèmi pé tí wọ́n bá ń ṣe mítìnì ìlú nígbà tí kábíyèsí gan ṣì wà ní yàrá tó wà táwọn àlọ́mọ kékeré, á ní táwọn àgbàlagbà bá ń ṣe mítìnì ìlú, á ní kábíyèsí nìkan lọ́mọ kékeré tó máa ń jókòó tì wọ́n. Á ní òun, kábíyèsí ni wọ́n á wá sọ pé kí ó gba owó lọ́wọ́ gbogbo owó àsìnú owó tán bá fẹ́ dá, owó tán bá fẹ́ dá, wọ́n á ní òun kó máa gbé ike kó gbà káàkiri lọ́dọ̀ gbogbo àwọn àgbàlagbà. Nígbà tí kábíyèsí sì wà lọ́mọ kékeré, òun nìkan lọ́mọ tá máa ń ṣe mítìnì ìlú, òun nìkan lọ́mọ kékeré tó máa wà ń bẹ̀. Pé bàbá mi sọ pé nǹkan tóun rí dáadáa ni tóun gan mú owó sílẹ̀ sínú ike tó òun ló máa bá wọn gba gbogbo owó. Ìgbà tó wá dàgbà, tí kárí ẹ̀ ń bọ̀, tí kárí ẹ̀ ń bọ̀, wọ́n á dárúkọ ẹ̀ gan, òun kò sínú ẹ̀ ń tá kọ́kọ́ dárúkọ. Ìdẹ̀yìndẹ́yìn lẹ́nìkan kan dárúkọ ẹ̀ pé ìgbà tí a dárúkọ gbogbo àwọn eléyìí fún Fati Ifá òpík, ó yá ẹ dárúkọ, ẹ kàn dárúkọ. Ifá bá sọ pé òun ni. Láti ìgbà yẹn nísìnyí ìlú wa ń ṣe dáadáa, gbogbo àwọn ọmọ ìlú tó wà lókèrè, èhé, ọmọ Ìjòfè, ó lè máa wò ìlú yẹn kékeré bẹ́ẹ̀ o, bíi pé oríkì ń rò Ìjòfè ṣùúrùṣù ọkọ̀ ìlú bàǹtàtà, àwọn ọmọ wa kàwé tẹ̀.
Wọ́n wà lókèrè tẹ̀, wọ́n ìlú òyìnbó, wọ́n kò síbi tọ́mọ Yorùbá, ọmọ Ìjòfì òde. Àsìkò ọba wa sàn wá, ààrùn òkú burúkú kan wọlé. Wọ́n gbé àwọn ọmọ tó wà ń ta lọ lé níta burú, wọ́n gbé àwọn tó wà ń ta náà ní dìgbàdìgbà. Ìlú ń tòrò. Wọ́n sì ní gbé wa lọ lé níta burú. A máa lọ lé, a máa lọ ṣe dáadáa, a máa bá wọn tó wà ń lé náà ní dáadáa ni. Tẹ́ ẹ bá ń sọ pé gómìnà níyàn yín, òun náà ló fà á tí ń yọ Yorùbá lẹ́nu. Ó mọ̀ pé ayé Yorùbá ń bàjẹ́ díẹ̀díẹ̀ ni. Àwa tá à ń gbé ní Lagos State yìí ní kẹ́ ẹ wá béèrè lọ́wọ́ wa pé ó mọ̀ pé Lagos State ó kún fún oríṣiríṣi tribe. So wá béèrè lọ́wọ́ tiwa pé báwo ni Yorùbá ṣe rí ní Èkó. Àá sọ fún ẹ pé ayé Yorùbá, Yorùbá Èkó àti àlejò bẹ̀ àtọmọ bẹ̀, ayé wo ò balance dáadáa. Gbogbo àwọn ọmọ daṣẹ́wó tán, kò sí ìyàwó alálùbáríkà kan mọ́ tẹ́ ẹ lè sọ pé ẹ fẹ́ fẹ́, àfi tẹ́ ẹ bá ń gbójú kúrò fúnra yín nìkan ló kù nílẹ̀ Yorùbá. Ní ohun tí ì ṣe, ní ohun tí ì ṣe nǹkan tá ní nǹkan tí ì ṣe nǹkan àwọn ìyálà ìyá wa. Ká ní pé ìrànwọ́ ti ń ṣe bẹ́ẹ̀ ti pẹ́ǹsì ni, a sọ pé kò jọjú. Ìjọ òun àwọn ọmọ ṣẹ̀ṣẹ̀ dáṣẹ́wó tẹ́lẹ̀ rí? Aṣẹ́wó mélòó ló wà nù ìran Yorùbá? Àwọn á sọ pé ọ̀rọ̀ ọba, ó mọ̀ pé o fẹ́ ṣe pásítọ̀, o lọ sí Bible school kó o lọ di pásítọ̀. Ó mọ̀ pé o fẹ́ ṣe lèmọ́mù, o fẹ́ di arọ́wàsí, o fẹ́ máa ṣe dáwà, o lọ sí Arabic school kó o lè padà dàfà, kó o lè máa ṣe dáwà. Ó wá fẹ́ jọba ilẹ̀ Yorùbá, ẹ wá sọ pé ká pa kọ́ṣọ̀ rẹ̀. Ìran kan wà láfíríkà tó jẹ́ pé tí èèyàn wọn bá kú, wọ́n á máa rọ omi sí lẹ́nu, omi yẹn á máa jáde láti fùrọ̀ ẹ̀. Wọ́n á máa rọ omi sí lẹ́nu, omi yẹn á máa jáde láti fùrọ̀ ẹ̀ títí títí tí omi tí ó mọ́ fi máa jáde. Omi tó mọ́ tó bá jáde láti fùrọ̀ ẹ̀ yẹn máa ṣe oúnjẹ tí gbogbo àwọn tó bá wá síbi òkú yẹn máa jẹ. Ṣé ìrántí wa worst tó yẹn ni? Wọ́n náà bá kú, wọ́n fẹ́ ṣòro ilé fọba, òun ló di wàhálà tí gbogbo àwọn ọba wa sọ bí ẹ̀sìn ni kó máa sìn àwọn, ẹlẹ́sìn ni kó máa sìn àwọn. Mò ń wo Ògùn State tó jẹ́ pé ìlú ìṣẹ̀ṣe ni, àwọn ọba abẹ ló wá gbé ogun báyìí pé ẹlẹ́sìn ni kó máa wá sin àwọn táwọn bá kú. Ó mọ̀ pé o fẹ́ ṣe pásítọ̀, ò dẹ̀ lọ sí Bible school. Ṣé gbogbo àwọn pásítọ̀ Kúmúyì tó jẹ́ ọmọ Yorùbá tó di pásítọ̀, gbogbo àwọn pásítọ̀ Adébóyè, gbogbo àwọn pásítọ̀ bẹ́ẹ̀, ṣáà sọ pé wọn kì í ṣọmọ Yorùbá mọ́ ni? Ẹni tó bá ready láti fẹ́ kán yọ ọkàn tòun, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kó jọba. Àwa ready, ẹ jẹ́ kán yọ ọkàn wa. Tó bá jọ́ kàn ni wọ́n ń yọ, ẹ jẹ́ kán yọ. Tó bá jórí wa náà fẹ́ gé, ẹ jẹ́ kán gé. Ẹ má jọba mọ́, ẹ má pa heritage yìí, ẹ má pa ìran wa. Ìgbà tẹ́yìn bá sọ pé ẹ gbàgbọ́ wípé o ti gba nǹkan kan gbọ́, ó possible, ó rọrùn. Ok, ní nǹkan táwọn náà sọ yìí ń sìn pé àpíkì o, àwa ò fẹ́ bẹ́ẹ̀ ṣẹ̀sìn kan o, pé a lè rò pé bóyá nítorí pé ìròrí tiwa lọ bẹ̀ káwa sọ pé ibẹ̀ ní kí ìròrí tiyín náà lọ dandan dandan, irọ́. Ṣùgbọ́n ẹ lè àwa lè gbà fún yín kẹ́ ẹ wá pa ìran yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ babaláwo, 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 ẹ̀yin tẹ́ wà ń di ìbílẹ̀ Yorùbá, nǹkan ìbílẹ̀, ẹ jáde, ẹ protest. Wọ́n fẹ́ pa kínní yẹn kò dé ibi tá bá ti gba bí ọba wọlé sí wa lára, finishing yẹn, ó ti tán nìyẹn. Tá bá ti gba ibi ọba wọlé sí wa lára, finishing pátápátá nìyẹn, ó ti tán nìyẹn. Ẹ jẹ́ kí ọmọ tó bá ready láti yẹ kán yọ ọkàn tòun, ẹ jẹ́ kó jọba. Ọmọ tó bá ready pẹ̀lú búra bá a ṣe ń jọba láyé àtijọ́, ìjọ tó bá bá jáde, ó ní iye oṣù tó bá ó lónú pèbí, èyí tí ò pé oṣù ń lo ọjọ́. Ìjọ tó bá bá jáde nù pèbí ni ó wà káàkiri gbogbo òdì òòṣà tó wà nílùú tí ó máa ṣèbúra ń bẹ̀ pé mi ní dàlú yìí máa pẹ̀lú ìbúra. Nǹkan tó ń pè ní ọba nìyẹn. Kì í ṣe àwọn ọba táwọn ń jẹ ní sí wúruwúru. Ìlú tí ò lọ́ba tẹ́lẹ̀ lè padà ní ọba. Ìyẹn ò mìíní pé ìlú tí ò lọ́ba tẹ́lẹ̀ ó lè padà ní ọba tí ìlú kan bá ti gbòòrò débi pé kó ní ọba. Ṣùgbọ́n gbogbo ẹni tí ìtẹ́ bá ti fẹ́ máa pè ní ọba ńlẹ̀ Yorùbá, òun ní ọba. Ọba gangan, ọba gangan ní ètò ìṣèjọba ìlú tiwa. Ọba gangan òun ni, òun ló di culture wa mú, òun ló di ètò ìṣèjọba wa mú, òun ló di warrior wa mú. Látijọ́ tí ìjọba ti ń fún yín ní police, èèyàn wọ́n tún ṣìṣe ń jí yín gbé. Àwọn ọba ló máa mọ ọdẹ tó gbójú tán lè rán níṣẹ́ pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. So ẹni ẹ̀yin tẹ́ ẹ wá di ètò, tẹ́ ẹ ń bá wọn support, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ jẹ́ lẹ́ẹ̀kan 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 lẹ́ẹ̀kan, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń diaspora, ẹ ṣe meeting, ẹ bára yín sọ èyí tó ń jó tó ọ̀rọ̀. Ẹ jẹ́ ká rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí ó máa sojú abẹ́ ń kó báyìí, kíran yìí má bàa parẹ́ ní nǹkan táwa ń jà fún o.
Àkànlè gbé làṣẹnu báyìí ní sìkà máa wò yín kẹ́ ẹ máa ṣe gbogbo nonsense tẹ́ ń ṣe, torí nonsense ní ló jọ lójú tèmi. Ifá kọ́ ló ń yan ba ẹ, Ifá ẹ, governor ló ń yan ba. Governor ṣe máa yan ọba fún wa? Ọmọ torí nǹkan táwọn bàbá ńlá wa fi ń lo fani, ẹ̀yin ṣe ń kó nǹkan táwọn bàbá yẹn ṣe dànù. Ẹ ṣe wá ń sọ tí ẹ wá ń sọ pé tiyín ló dà. Òyìnbó fẹ́ báyé wa jẹ́. Wọ́n ń sọ fún yín pé nǹkan tí àwọn èèyàn yín ṣe tipẹ́tipẹ́ tí ìlú wọn fi ń tòrò, táyé wọn fi dùn, tán fi òbó fẹ́ jìn náà ń dóńgbà yẹn. Oúnjẹ tán bá máa jẹ fresh nínú oko ló ti wá. Gbogbo ayé wa nísìn kò nítumọ̀ nílẹ̀ Yorùbá. Ìyàwó ò gbélé ọkọ mọ́. Èyí tó gbélé ọkọ, ọkọ ńlẹ̀ bẹ́ẹ̀ ni ọkọ má lè yàwó ẹ̀ bíi méjì mẹ́ta tó ń lẹ̀ bẹ́ẹ̀. Wọ́n lọ ń ṣe oríṣiríṣi DNA nílẹ̀ Yorùbá nísìn. Àwọn ọmọ ẹlòmíì bímọ mẹ́ta fọkọ ẹ̀, kì í ṣe ṣé bí gbogbo aláwà lọ́nláì. Ṣé bí ilẹ̀ Yorùbá ṣe rí ńgbà kan nílẹ̀ Yorùbá rí i? Ẹ́ ẹlòmíì bímọ mẹ́ta fọkọ ẹ̀, kò séyìí tí tó jẹ́ tọkọ nù ẹ̀. Ìfún ẹni tó jẹ́ gbajúmọ̀ ní ilẹ̀ Yorùbá yìí, ẹni tó jẹ́ gbajúmọ̀, ó bímọ bíi márùn, ìyàwó bímọ bíi márùn mẹ́rin fún, ó padà dictate pé méjì nu ọmọ yìí ṣe. Àwọn yẹn tó rówó ṣe DNA. Àìmọye àwọn tí ò rówó ṣe DNA, àìmọye ọmọ ọba nílé Ọ̀ṣun nílẹ̀ Yorùbá, àìmọye Adéwálé, ọmọ Adéwálé táti gbé lọ ilé Adéníyì, àìmọye ọmọ Adéníyì nílé, sorry, tí n bá dárúkọ Adéníyì, àdàbí Aládéníyì ń lu wa, kò dẹ̀ sí jákujàku ń bẹ̀. Ẹ bí ilẹ̀ Yorùbá ṣe rí ló ṣe ń ká mi lára. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ló tẹ̀lé báyìí? Ẹ akànlẹ̀ bẹ́ẹ̀, akànlẹ̀ bẹ́ẹ̀, akànlẹ̀ bẹ́ẹ̀, ayé wa dẹ̀ ń pín ìkìn, ayé wa dẹ̀ ń pín ìkìn. Àwọn pípù yìí dẹ̀ ṣé ilẹ̀ tá a bá máa gbọ́ ẹ̀ sọ pé ayé ilẹ̀ ayé lajú, ṣé ilẹ̀ Yorùbá nìkan láyé ti lajú ni? Ṣé ẹ ti ń ya wèrè ni? Torí ọ̀rọ̀ yín ò yé mi o, ó tó àmójútó ọ̀rọ̀ yín, ẹ̀yin pípù ó fẹ́ àmójútó. Ṣé ilẹ̀ Yorùbá nìkan láyé ti lajú báyìí ni tí wàhálà yín wá pọ̀ lórí pé ayé lajú ayé? Ìgbà tí mò ń wo interview tán lọ ṣe fáwọn ọba kan lógùn State lórí ọ̀rọ̀ tí wọ́n ń debate lé lórí, ọba kan ní ẹ nǹkan tó ń ṣe fáwọn ọba yẹn ò dáa. Wọn irú nísìn tó bá bá kú, èyí tó ń wá rí sọ tó tẹ̀ ọ̀run mi nú, ó ní wọ́n á gbé ọba sí orí pẹpẹ, wọ́n á wá dáná sí lábẹ́, wọ́n á lọ́ba ń yáná. Ó ní irú náà wo lọ́ba ń yá yẹn? Ìgbà tó mọ̀ pé ò fẹ́ yáná, ó ṣe lọ jọba. Jẹ́ kẹ́ni tó fẹ́ yáná jọba náà. Even definition tí olóyìnbó fún wa fún culture, definition tí olóyìnbó fún wa fún culture, nígbà tó ń sọ̀rọ̀ culture nínú níbi tẹ́mi kà á mọ́ o, ní level tèmi ní primary school ńgbà yẹn o, secondary school ní ìwé tí wàá mọ́. Ẹnìkan kọ sí comment section mi ń jèlò, ó ní tí n bá lọ sí institution ni pé best student ni màá jẹ́. Bóyá eré nìyẹn, best student ni màá jẹ́, kò tí rọ́ǹbẹ̀. Tí n bá lọ institution, mo dẹ̀ ṣe ń lọ now very soon, aago máa tó lù. Kí ni gbogbo jákujáku yìí? O ò fẹ́ yáná, o ṣe lọ jọba. O ṣáà mọ̀ pé kọ́ṣọ̀ lu yín ni. Tó bá fẹ́ ṣe pásítọ̀, ṣe pásítọ̀ náà. Àwọn pásítọ̀ náà ṣáà rápọ́nlé ní side ibi tán dìmú. Ó ṣe jọba lóhùn ẹ̀jẹ̀. Why you people are like this? Why, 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 why? Ó ṣe jẹ́ Yorùbá nìkan? Ayé ò lajú lọ́dọ̀ àwọn Haúsá rí, wọn àní báyìí sọ̀rọ̀ ayé lajú kan rí. Òun ló ṣe ní ráwọn ọmọ wọn látijọ́ táwọn ọmọ ti ń ṣí àyálẹ̀, tá ti ń ṣí ọ̀yànlẹ̀ ní TikTok, ní Facebook. Ìjọ ò ló rọ ọmọ Haúsá mélòó ló bá mẹ́? Kí ló dé tẹ́ Yorùbá ò béèrè lọ́dọ̀ ara yín? Àbẹ́yìn náà sí lọ́la ẹ̀ kì í rí jákujàku táwọn ọmọ yín ń ṣe, ẹ̀ ríran dandan. O kì í wo program àwọn Oríyọmí Hamzat, o kì í wo oríṣiríṣi program, o kì í ríran dandan táwọn ọmọ Yorùbá dà. Ọmọ Yorùbá gan òun yẹn fẹ́ mọ́ níbi tán ba ayé jẹ́ dé. Níbi tán fọ́ ayé lójú dé, àìmọye ọmọ wàá máa gbọ́ pé ó bímọ. Kí ẹ̀ẹ́dẹ̀ bíra yín pé kí ló dé táyé wá dé rí báyìí? Aṣọ àṣà wa nù, aṣọ kọ́ṣọ̀ wa nù, nítorí pé abẹ́ mo sọ mo nílùú Nàìjíríà tá a wà yìí, Yorùbá ló gba àṣà òyìnbó jù nínú tribe mẹ́tẹ̀ẹ̀ta tó gbajúmọ̀ jù nílẹ̀ Yorùbá ní Nàìjíríà. Nínú tribe mẹ́tẹ̀ẹ̀ta tó gbajúmọ̀ jù ní Nàìjíríà, Yorùbá ló gba àṣà aláṣà jù. Àwa la ya wèrè pẹ̀lú àṣà aláṣà jù. Àwọn Yíbò bẹ́ẹ̀ ṣe wò wọ́n pọ́n ṣe wèrè lẹ́kọ̀ọ́ yẹn, tó bá tó àsìkò tó fẹ́ má rí, wàá gbọ́ pé "I want to go and do traditional wedding. My brother, I want to do traditional wedding." Kí ni ń jẹ́ traditional wedding? Àwọn á máa lọ ṣe gbogbo ètò wọn nílùú wọn, ayé wọn ń gún, ayé wọn ń gún. Haúsá ń ṣe gbogbo ètò ẹ̀ nílùú ẹ̀, ó fẹ̀sìn gbàǹdì, ó máa wò gbàdí lọ́wọ́ Haúsá. Ó máa níjọ́ kan nìkan sọ fún mi níbi ọ̀kadà gbà yẹn, nìkan sọ fún mi lọ́jọ́ yẹn, Mo ń dé bus stop pan, nígbà tí débẹ̀ báyìí, èrò ti jókòó, mo tún ti yá, màá tún ti débẹ̀, màá tún yá. Ah, ló bá sọ fún mi pé, "You people wey dey use juju, wèrè òkà tí wọ́n tó sọ́wọ́ yìí, ṣé òkà ìgbéyàwó ni?" Ó sọ pé iṣẹ́ já iṣẹ́ ni. Àwọn ò ṣe nǹkan wọ́n mọ̀ ànábì òkà náà sì tò sọ́wọ́ tó fúlù gbogbo ọwọ́ yìí, ìgbàdí ló wà ń di. Kí ló dé tí ayé Yorùbá rí báyìí? Ẹ jẹ́ ká bira wa. Ẹ fi àwọn àyè yẹn, gbogbo àyè láti fún yín láyé, gbogbo àyè la fún yín, gbogbo àyè. Ẹ rí pé àwọn tó ń ṣe mínísítà tó jẹ́ àfà wọn lọ́rọ̀ yẹn pé kí wọ́n bá wa ṣe kọ́ṣọ́ o. Ẹni tó ọmọ wa tó bá ń ṣe president, àfà lọ́rọ̀ yẹn pé kó wá bá wa ṣe kọ́ṣọ́ o. Ọmọ wa tó ń ṣe gómìnà, àfà lọ́rọ̀ yẹn pé kó wá bá wa ṣe ìṣẹ̀ṣe o. Ọmọ wa tó ń ṣe chairman local government, á fi àwọn yẹn lẹ̀ kán decide fúnra wọn. Bọ̀ èyí tá a dì mú tó jẹ́ ti ọlọ́ba dé yìí, tí ọba bá ti kú, tẹ́ ẹ bá ti gbé ọba ní ìgbé tẹ́lẹ̀sìn dé, heritage kò sí nǹkan kan tí ń jẹ́ Yorùbá mọ́ nìyẹn. Àwa náà yàtọ̀ sí ìran gbunduku, a máa wà gbunduku ni. Ẹ jẹ́ kí ọmọ tó bá ready, tó bá jọ́ kàn náà máa ń yọ ńlù kan fún ọba ń gbé ọba ìlú yìí kú, wọ́n fẹ́ yọ ọkàn. Ẹ jẹ́ kí ọmọ tó ready nínú ìlú yẹn tí wọ́n ó yọ ọkàn, ẹ jẹ́ kó jọba. Tó bá jẹ́ eré ọba náà máa ń gé ìlú kan tí ìlú wọn fi ń tùbà, tó fi ń tùṣẹ́, tí wọ́n fi ń lé àjogún sẹ́yìn nínú ìlú wọn, tí iye ẹ kí ń wọ́ọ̀ṣì ni. Ẹ jẹ́ kán gé erí, ẹ jẹ́ kán yọ apá wa, àwa tá a ready àwà. Ẹ jẹ́ kán gé apá wa, ẹ jẹ́ kán gé wa sí méjì, ẹ jẹ́ kán gé wa sí mẹ́ta. Èèyàn tó bá ti kú, òkú ńbete ni, kò mọ nǹkan kan mọ́. Jẹ́ yọ erí. Kí ló dé? Tó o bá mọ̀ pé o fẹ́ ṣe pásítọ̀, ó simple náà, tètè lọ Bible school láti sí. Tó o bá mọ̀ pé o fẹ́ ṣàfà, Bible school pọ̀, kó o lọ kan, kó o lè di pásítọ̀, kó o lè dàfà. Ó ṣe máa jọba tó o máa sọ pé o fẹ́ kán gérí ẹ, o fẹ́ kán gé ọwọ́ ẹ, wọ́n ń ṣe kíní kan, ẹ wọ́n ń dáná sọ́ba, ìwọ wọ́n tẹ̀ sí dáná sí wọ̀. Kódà is a very kò pọ́n Yorùbá lé. I'm telling you the reality, kò pọ́n Yorùbá lé rárá. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. A gbọ́dọ̀ lo Ifá fi yan ọba. Òun ló máa ń ṣe revelation fáwa, òun ló ń jẹ́ ká mọ ìmọ̀ kọ̀kọ̀. Káyọ̀ dẹ̀ tó lè yan èèyàn sórí throne, irú throne yẹn, èèyàn gbọ́dọ̀ mọ ìmọ̀ kọ̀kọ̀ nípa ẹni yẹn. Ifá ló ń jẹ́ ká mọ ìmọ̀ kọ̀kọ̀. A dẹ̀ gbọ́dọ̀ lò láti lè mọ ìmọ̀ kọ̀kọ̀ nípa ẹni tá a fẹ́ gbé sórí yíyí àpèrè. Gbé kí ni ta, who is he? Who is him? Who is he? Ifá ní authentic, òun ló máa reveal irú ẹni tẹ́ni yẹn jẹ́ fún wa. Òun la máa fi install ẹ̀ gẹ́gẹ́ bí ọba. Ẹ jẹ́ ká mọ nǹkan kan mọ́. Ẹ kàn gómìnà wèrè kankan máa lọ mú ẹnìkan wá, á lọ́ọ̀rẹ́ òun l'Amẹ́ríkà kó wá ìjọba, ìyẹn á dé, á máa ṣe jákujàku. Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Ṣé bí ìlú ṣe máa ń rí nílùú rí láti gbà tẹ́ ti ń sọ pé ẹ gba Kristi, ẹ gba Jésù, ẹ gba gbogbo wèrè tẹ́ gbà, ṣé bí ìlú ṣe máa ń rí nílùú ṣe rí? Ṣé bí ìlú ṣe máa ń wà nílùú ṣe wà? Bí ẹ béèrè lọ́wọ́ ara ẹ, àwọn ọmọ wà l'abroad ń sìn, wọ́n ṣiṣẹ́, owó wà lọ́wọ́ wọn, wọ́n fẹ́ wálé káwá dá nǹkan lẹ̀, káwa tá a wà ń lé, tá a jábúrò wọn, tá a jọ́ rẹ̀ wọn, ká lè máa rí nǹkan jẹ. Ẹ̀rù ń bà wọ́n torí ẹni tó ti gbèlú tó ní peace kò ní fẹ́ wá gbèlú tí ò ní peace mọ́. Nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn. Kó má lè wá mọ́tò níbi tó ti wù, kó má lè lọ láti ibìkan síbìkan. Gbogbo àwọn ọmọ tí ń ṣí fùrọ̀ lẹ̀, àìmọye là ń rí. Àní àwa tá à ń gbé Lagos State ni kò wá béèrè lọ́wọ́ ẹ̀. Gbogbo àwọn ọmọ Yorùbá, tí n bá gbọ́ Yorùbá lẹ́nu mi ni màá wò pé Yorùbá, màá rí pé Yorùbá lélẹ́yìí tá ẹ gbà mí. Ògún súnmọ́bì láì mo rí èèyàn tó kọlà báyìí tó ń ṣàṣẹ́wó ìlà Yorùbá. Tí n bá sì wá, màá sì rí ha tó ń ṣolóṣó. Ayé àwọn ọmọ wa wá pínyìnkìn. Ẹ̀dẹ̀ ń sọ pé ẹ fẹ́ ṣe gbogbo àwọn right. Culture is total way of life. O definition tí olóyìnbó gan fún culture nìyẹn. Culture is total way of life. Culture yín, àṣà yín, òun lẹ máa fi gbé ìgbésí ayé rọrùn. Culture yín, torí ẹ̀ lọ́lọ́run ṣe dá ti kálukú fún. Òyìnbó dò ní dọ̀là, wọn fi tiwọn lẹ̀ náà.
Dònídọ̀ làwọn fi tiwọn lẹ̀. Kí ló dé tó jẹ́ pàwọn làwọn pariwo ayé ti lajú, ayé ti lajú? Gbogbo wa la wà online. Gbogbo wèrè tán gbé fún yín gan, àwọn gan ò ṣe mọ́. Wọ́n kàn fi deceive yín, wọ́n fi ba ayé yín jẹ́ ni. Wọ́n bọ́ sí street of Germany ní street, wọ́n bọ́ sí street ní Germany. Àwọn tó máa ń béèrè ọ̀rọ̀ lọ́dún yẹn, "How old are you?" Ọmọ òyìnbó ń sọ pé 25 years lòun, 18 years lòun, 19 years lòun, 20 something years lòun. Kò dẹ̀ tí ó ní virgin. Tó òyìnbó tó bá dẹ̀ sọ bẹ́ẹ̀, tó bá ti di virgin, á sọ. Àwọn tó ti di virgin sọ. Ọmọ òyìnbó ó ń sọ pé virgin, yes, tó ń proof ara ẹ̀ pé virgin lòun. Àwa táwa gbé ọ̀làjú wá fún, bọ́ sí street ní ẹyọ ọmọ tó fẹ́ jẹ́wọ́ dáadáa, kọ́ má purọ́. Bọ́ sí street ńlẹ̀ Yorùbá yìí sìn, máa ṣe interview fáwọn ọmọ Yorùbá, kò mọ̀ 15 yẹn ti lu o. Ṣé bọ́ọ̀ láì lèmi àti yín jọ wà? Ayé ti kúrò láyé tán parọ́ fún yàn. Ayé ti kúrò láyé tán parọ́ fún yàn. Ṣé bọ́ọ̀ láì lájọ wà yìí? Ẹ yí rí gbogbo ẹ̀ tí wọ́n bọ́ sí street nílùú òyìnbó, àwọn ọmọ òyìnbó gangan, wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ wọn pé ṣó ti lu hò? Ó lóun ò tí lu hò, tí ìṣe ọ̀kan, tí ìṣe méjì, tí ìṣe mẹ́ta, tó ń sọ pé òun ò tí 20, ìmí wà 25 tó lóun òun sì wà virgin. Àwa tán wá gbé ọ̀làjú wá fún, bọ́ sílùú wa, bẹ̀rẹ̀ sí béèrè lọ́dọ̀ àwọn, bẹ̀rẹ̀ sí béèrè lọ́dọ̀ àwọn ń pé ṣó o ti lu àbó o ti lù ó? Threesome, foursome, ọkùnrin tó bá fẹ́ handle wọn sìn, àfi kó lọ gbọ̀pẹ́ ẹ̀yìn látọ̀run níbi tán ba gbogbo ẹ̀jẹ̀ dé. Gbogbo àwọn ẹ̀mí òkùnkùn táwọn bàbá wa ń lé sẹ́yìn tí ò ráyè wọnú ìlú wa ń gbà yẹn, wọ́n wá wá in form of èèyàn, wàá rò pé èèyàn ni. À ń fẹ́ mí inú wọn, à ń bí friend mí inú wọn, àmọ́ torí ẹ̀ ní àjọ ń fara rora, àfura àfura, gbogbo àjọ ń ṣe yun kín. Àwọn ajogun, àwọn ẹ̀mí burúkú tí ò yẹ kó máa bá yàn gbénú ìlú, ó kàn rọmọ mi tí ó wọ pátá lásán tí ó máa sọ Yorùbá, máa wò pé ah, ṣé pé ọmọ kan ẹ̀mí ẹ̀ balẹ̀ ńlẹ̀ Yorùbá láti wọ irú eléyìí kó dẹ̀ jẹ́ Yorùbá ṣá, tí ó máa rìn street, yóò tún máa sọ èdè yẹn lẹ́nu. Ìlú wo náà ti bírú ọmọ bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá? Báwo náà ṣe tọ́ dàgbà tó fi padà di bẹ́ẹ̀? Ẹ mọ̀ pé àwọn ẹ̀mí burúkú ti padà dé sáàrin wa. Ẹ̀mí burúkú á ti dé sáàrin wa padà. Gbogbo àwa wà àṣàfà mi kan á ní adis pẹ́pẹ́pẹ́, adis pẹ́pẹ́pẹ́. Gbogbo wa kàn wà ní adis pẹ́pẹ́pẹ́. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹni ń pọ́n. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ pé ẹ jẹ́ èèyàn, tẹ́ ẹ mọ̀ pé ẹ nìkan ṣe, ẹ bá àwọn people yìí sọ̀rọ̀, ẹ protest, ẹ jẹ́ kán mọ̀ pé a ti fi gbogbo ẹ lẹ̀ fún yín náà. Ibi ọlọ́ba dé yìí, tẹ́ ẹ bá gọ̀, ìran Yorùbá ti lọ. Ìmọ̀ jẹ́ orúkọ ilé bàbá mi, ó tán. Kálukú ó mọ̀ jẹ́ orúkọ ilé bàbá ẹ̀.